Induction of Pastor Wasiu Oluwatosin as Bishop of Voice of the Living God Evangelical Ministry International, All Able God Church, Ijebu Ode, was a momentous occasion that brought together friends, families, ministers of God, and well-wishers. The ceremony coincided with his 60th birthday celebration and a grand affair that showcased love and admiration for the newly inducted bishop. The ceremony was conducted by the President and Prelate of Apostolic Mandate College of Bishops and Apostles Worldwide, while Pastor Oluwatosin received the bishopric title. Inducting and dressing the celebrant, Bishop Adeleke Idowu presented him his certificate as well introduced him to the church as the newly inducted bishop.
In the name of the Father, Amen. And of the Son, Amen. And of the Holy Spirit. Amen.
I will never be afraid to you, Lord. You are blessed. I will never be afraid to you, Lord. I will never be, I will never be. Ẹ jẹ́ ká jùmọ̀, ẹ jẹ́ ká jùmọ̀, ẹ jẹ́ ká jùmọ̀ ṣe Jésù ìgbà. Ẹ jẹ́ ká jùmọ̀, ẹ jẹ́ ká jùmọ̀.
In the name of God the Father, the Son, and the Holy Spirit. Receive this staff as a sign of your pastoral office. Keep watch over the whole flock which the Holy Spirit has appointed to you to shepherd the church of God, encourage faithful, restore the lost, build up the body of Christ, that when the chief shepherd appears, you may receive your unfading crown of glory. Praise the Lord. Praise the living Jesus.
You receive today a staff of authority over the church. In this land of Ijebu, receive authority. Do your ministry with authority. You cannot be humiliated. The mercy of God is upon your life. In the name of Jesus. Succeed. Succeed and prosper. Jesus' mighty name.
In the name of God the Father, Amen. The Son, Amen. And the Holy Spirit. Amen. Let's clap for Jesus.
Thank you, sir.
The Governing Council of Apostolic Mandate College of Bishops and Apostles, in agreement with its canon, I hereby present to the people of God the newly consecrated bishop, the man in town, the man of God in town, full anointed with the grace of God, Bishop Dr. Wasiu Olalekan Oluwatosin JP, now fully consecrated bishop. Make a joyful noise unto the Lord. Shout unto the Lord. Celebrate Jesus. Celebrate Jesus. Celebrate Jesus. Celebrate Jesus. Celebrate Jesus.
In his words of exhortation, Bishop Anthony Emenike, National Coordinator of Apostolic Mandate College of Bishops and Apostles Worldwide, admonished the newly inducted bishop and other ministers of God to live a holy life in total submission to the will of God. He emphasized the importance of integrity, humility, and selfless services in the ministry and society.
Man desired the office of a bishop, he desired a good work. A bishop then must be blameless, the husband of one wife, vigilant, sober, of good behavior, given to hospitality, apt to teach, not given to wine, no striker, not greedy or filthy lucre, but patient, not a brawler, not covetous, one that ruleth well his own house, having his children in subjection with all gravity. For if a man know not how to rule his own house, how shall he take care of the church of God? Verse 6. Not a novice, lest be lifted up with pride and fall into condemnation of the devil. Verse 7 and the last. Moreover, he must have a good report of them which are without, lest he fall into the reproach, the same and the snare of the devil. Father, we give you praise today, we honor you. The word has been read. Lord, as I speak your word today, may I speak wisdom. May I speak knowledge. Let everyone that hear me listen and hear you. In the name of Jesus, bless us through your word. Father, glorify Jesus in this place. In Jesus' holy name. Hallelujah.
Amen.
Hallelujah.
Amen.
I want you to tell the person beside you, this is for me.
Mo fẹ́ kí o sọ fún èèyàn kan lẹ́gbẹ̀ẹ́ rẹ.
Say, I have integrity.
Mo ní orúkọ mi nítorí pé mo jẹ́ ìránṣẹ́ Ọlọ́run.
Because I'm a minister of God. A lot of ministers have lost integrity.
Ọ̀pọ̀lọpọ̀ ikọ̀ ìjọ Ọlọ́run ni wọ́n ti sọ yìí.
The essence of this part in the Bible is to teach us integrity.
Pàtàkì ipa nínú ọ̀rọ̀ Ọlọ́run láti kọ́ wa ní iyì nínú ọ̀rọ̀ Ọlọ́run.
Integrity is to be sincere.
Iyì tó wà nínú rẹ̀ ni pé ká jẹ́ olódodo.
I have integrity
Mo ní orúkọ mi
because I'm a servant of God.
nítorí pé mo jẹ́ ikọ̀ ìjọ Ọlọ́run.
And not just because I'm a servant of God. I am first a believer, I'm first a Christian.
Báwo pé mo jẹ́ ikọ̀ ìjọ Ọlọ́run? Mo jẹ́ onígbàgbọ́, mo sì jẹ́ Kìrìsìtẹ́nì.
Yes, I'm first a Christian before being a man of God.
Àkọ́kọ́ pé mo jẹ́ Kìrìsìtẹ́nì, mo ṣe wá di ìránṣẹ́ Ọlọ́run.
And I will remain a Christian.
Màá sì jẹ́ Kìrìsìtẹ́nì.
I will remain a Christian.
Màá sì jẹ́ Kìrìsìtẹ́nì.
And being a Christian, I have integrity.
Gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, mo sì ní orúkọ mi.
Say, I have integrity.
Mo sì ní iye orúkọ mi láti tọ́jú.
Because I'm a man of God.
Nítorí pé mo jẹ́ ikọ̀ ìjọ Ọlọ́run.
I'm a believer.
Mo jẹ́ onígbàgbọ́.
Last year, I received a call from Bishop Elect
Ní ọdún tó kọjá, mo gba ìpè kan.
to tell from Bishop Elect
Mo gba ìpè kan láti ikọ̀ ìjọ Ọlọ́run
to notify me his intention to become a bishop.
fún ìlépa àti pé wọn láti jẹ́ bíṣọ́ọ̀bù.
And he was requesting that our college consecrate him.
Ó wá jẹ́ pé ó máa jẹ́ ohun ìlú àwọn bóyá láti kọ́lẹ́jì náà ni wọ́n yóò tó wá ṣe ìyàsímímọ́ bíṣọ́ọ̀bù tí wọ́n.
But he asked me a question.
Ó wá béèrè ìbéèrè kan lọ́wọ́
He said, Bishop,
mi. Bíṣọ́ọ̀bù,
what would be the bishop is not joining a secret cult?
ṣé kìí ṣe pé nígbà tá a bá wọ ẹgbẹ́ bíṣọ́ọ̀bù kìí ṣẹgbẹ́ awo?
And I said to him, you don't need to be a bishop to join a secret cult.
Mo sì sọ fún wọn. O ò nílò àti jẹ́ bíṣọ́ọ̀bù láti wọnú ẹgbẹ́ awo.
Everybody in the secret cult is not a bishop.
Ẹnikẹ́ni tó wà nínú ẹgbẹ́ òkùnkùn kìí ṣe bíṣọ́ọ̀bù.
If there are ministers of God who are in secret cult, some of them are evangelists, some are pastors, some are apostles.
Tó bá jẹ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run
Some are bishops, some are archbishops too.
àwọn kan lè jẹ́ evangelist tàbí wọ́n jẹ́ ṣùgbọ́n èmi gẹ́gẹ́ bí ènìyàn kan, èmi ò lè ṣe ẹgbẹ́ awo.
But as for me, I am not in cult. And our college is not in cult.
Ilé ìwé wa sì lè ṣe ilé ìwé ẹgbẹ́ awo.
It's in a part of our college on inception.
Wọ́n sì wà ní kọ́lẹ́jì láti tẹ́wọ́ gbà wọ́n.
Our college of inception. And I asked him a question.
Mo wá béèrè ìbéèrè lọ́wọ́.
You have known me in Ijebu land.
Mo ti mọ̀ mí ní ìlú Ìjẹ̀bú.
Have you ever heard in this land
Mo jẹ́ ojú gbọ́ láàrin ìlú yìí
rumor of one sin I have committed?
pé wọ́n pé tàbí ẹ̀ṣẹ̀ kan tí mo ti ṣẹ̀?
Have you heard that I carry people's wives to hotel?
Mo jẹ́ ojú gbọ́ pé mo gbé ayáláyà lọ sí ilé ìtura tàbí ohun tó ń ti sọ nípa mi tàbí tí wọ́n kọ?
Is there any report you have heard of me? He said, no, sir.
Kò rí bẹ́ẹ̀.
I have integrity.
Mo ní orúkọ mi.
As I asked him, he said no.
Mo sì béèrè, wọ́n ní kò rí bẹ́ẹ̀.
So that you will not know who you are talking to.
Kí ẹ lè mọ irúfẹ́ ènìyàn tẹ́ bá sọ̀rọ̀.
That you can go to the woman at every corner and ask some somebody.
Ẹ lè lọ sí àárín àgbègbè
My own very enemy will say good of me.
Àwọn èèyàn tọ́ka lágbègbè wọn sọ ní dáadáa nípa wọn.
Because I do not have a stain on this white.
Mi ò ní àbàwọ́n lórí aṣọ funfun yìí.
I have all right to wear it.
Mo ní gbogbo ẹ̀tọ́ láti wọ̀ ọ́.
I have no stains on it.
Mi ò ní àbàwọ́n kankan.
So when I finished talking with Mumfo,
Nígbà tí wọ́n bá wọn sọ̀rọ̀ tán,
he said, "Bishop, okay, I've heard you.
pé bíṣọ̀bù, mo ti gbọ́ yín kétékété.
I'm on your side."
Mo wà ní ìhà títí yín.
Right, we start planning.
Àwa bẹ̀rẹ̀ sí ní ṣe ètò.
A bishop
Bíṣọ̀bù
must be blameless.
ó gbúdọ̀ jẹ́ tí ò ní àbàwọ́n.
What we read here must be blameless for all things.
Àti kà á ní gbogbo bí àti kà á, kò gbúdọ̀ ní àbàwọ́n.
A bishop, a church leader, a pastor, a Christian must be blameless.
Ó adarí wòlíì ní ìránṣẹ́ Ọlọ́run ó gbúdọ̀ jẹ́ tí ò ní àbàwọ́n.
Listen to me.
Tẹ́tí.
If you are a servant of God and you are living your life anyhow, you are not helping yourself.
Tó o bá jẹ́ ikọ̀ ìjọ Ọlọ́run, o wá ń gbèsè ayé rẹ bó ti wọ̀n ọ́, o ò ràn ara rẹ lọ́wọ́.
The day of judgment will start from here.
Ọjọ́ ìdájọ́ pẹpẹ ló ti máa bẹ̀rẹ̀.
There are some ministers of God.
Àwọn ikọ̀ ìjọ Ọlọ́run kan,
If you go to their compound when they are not around
tẹ́ ẹ bá lọ sínú àyíká àgbègbè ilé wọn tó bá sílé,
and take interview
kẹ́ wá bi àwọn ènìyàn lágbègbè wọn nípa ẹni yẹn,
of him, you might not like Jesus anymore.
ó ṣeé ṣe kó má gba Kristi gbọ́ rárá.
Yes. There are some on the streets they live.
Àwọn kan ní ojú òpópónà àgbègbè ibi tí wọ́n gbé,
If you ask about three people about him,
tẹ́ ẹ bá bi ẹni méjì mẹ́ta nípa rẹ̀,
you won't like what you hear.
o ò ní fẹ́ràn ohun tó bá gbọ́ nípa rẹ̀.
Yes, he's a man of God.
Òun ló jẹ́ ènìyàn Ọlọ́run.
Our greatest title is servant of God.
Àkórí òòrùn wa ó jẹ́ ikọ̀ ìríjú Ọlọ́run.
And I like calling pastor servant of God.
Mo sì fẹ́ràn kí n máa pe ìránṣẹ́ Ọlọ́run ní ikọ̀ ìríjú Ọlọ́run.
If you serve, that means you have a master.
Tó o bá sìn, ó túmọ̀ sí pé o tún ní ọ̀gá.
If you have a master, means you have a fear.
Tó o bá ní ọ̀gá, wà ní ẹ̀rù.
Then you have a Lord over you.
Wà á sì ní ẹni tó jẹ́ Ọlọ́run lé ọ lórí.
And that Lord is Jesus.
Ọlọ́run náà sọ nípa ẹ̀mí Jésù.
That means you have a control over you.
Èyí tó túmọ̀ sí pé ó ní ẹni tí ń darí rẹ.
Because the duty of a master is to control the person under him.
Ojúṣe ọ̀gá ni pé láti darí àwọn ọmọ tó wà lábẹ́ rẹ̀.
When you can no longer be controlled,
Tí o bá rí pé òun ṣe darí ìdarí mọ́,
then you are in the world of your own.
èyí tó túmọ̀ sí pé ìgbé ayé tìrẹ nìkan ló wà.
Becoming the bishop, or you call me his lordship,
Jíjẹ́ bíṣọ̀bù tàbí olúwa mi o,
does not make me a master of all.
kò túmọ̀ sí pé mo ti mọ gbogbo rẹ̀ tán.
I still learn.
Mo sì kẹ́kọ̀ọ́.
I learn from everyone.
Mo kẹ́kọ̀ọ́ lára gbogbo ènìyàn.
I'm privileged to be a bishop up late after my 40 years.
Mo ní oore ọ̀fẹ́ láti jẹ́ bíṣọ̀bù lẹ́yìn 40 ọdún mi.
I'll be 48 September this year.
Mo sì jẹ́ ọdún 48 àádọ́ta, yes.
Yes. I've been a bishop for 6 years.
Mo ti jẹ́ bíṣọ̀bù fún ọdún 6.
Yes. 13th of this month, maybe 6 years of my being a bishop.
Oh yes, ní oṣù mọ́tì náà mi.
Before
Oṣù yìí, ọjọ́ 13 oṣù yìí, mo ti pé ọdún 6 kéré.
I became a bishop,
Kí n tó di bíṣọ̀bù,
I had no stain.
mi ò ní àbàwọ́n.
And after being a bishop, you know why?
Mo tó wá di bíṣọ̀bù, Kí nìdí?
I have a home that I'm going to.
Mo nílé tí mò ń lọ.
It's a heaven.
Ó jẹ́ ọ̀run.
If you are a man of God, one of your duty is to be blameless.
Tó bá jẹ́ ìkọ̀jọ́ ohun ojúṣe àkọ́kọ́ òun pé kò jẹ́ aláìlábàwọ́n.
Another thing that God is telling here, be able to control your home.
Ohun tí Pọ́ọ̀lù sọ níbí, o gbúdọ̀ jẹ́ ẹni tó lè darí ilé rẹ.
Control your home.
Darí ilé rẹ.
Don't be a good pastor and a bad father.
Má jẹ́ ìránṣẹ́ Ọlọ́run rere àti bàbá búburú.
Don't be a good mother in church and a bad mother at home.
Má jẹ́ abiyamọ rere ó sì dáadáa búburú nínú ilé.
Your first church is your home.
Ìjọ rẹ àkọ́kọ́ jẹ́ ilé rẹ.
The family of the pastor is the face of every church.
Ẹbí ikọ̀ ìjọ Ọlọ́run ó jẹ́ ojú gbogbo ìjọ.
Whatever your family is, is what the church is in the eyes of men.
Ohunkóhun tí ẹbí rẹ bá jẹ́, òun ni ohun tí ìjọ jẹ́ nínú àwọn ènìyàn.
Yes. Don't deceive yourself.
Má bọ̀rọ̀ rẹ jẹ́.
Want to be a good pastor, you first to become a good father.
O fẹ́ jẹ́ ikọ̀ ìjú rere, o gbúdọ̀ jẹ́ bàbá rere.
He said you must be able to control your home.
O gbúdọ̀ jẹ́ tó ṣàkóso ilé rẹ̀.
And he asks a question.
Ó ti bèrè béèrè.
If you can't control your home then,
Tó o bá lè ṣàkóso ilé rẹ,
how can you control the church?
báwo mo ṣe lè ṣe àkóso ìjọ Ọlọ́run?
You have no right to chastise my son when your son is wayward.
O ní ẹ̀tọ́ láti bá ọmọ mi wí nígbà ọmọ rẹ jẹ́ ọmọ Tí bá jẹ́ ọmọ rẹ, o ní ẹ̀tọ́.
I'm a member under you. You have no right. Because your first church has failed.
Nítorí ìjọ àkọ́kọ́ Ìjọ àkọ́kọ́ ti kùnà, ìjọ kejì tọ́lọ́run.
Church is The second church is assembly.
Ìjọ kejì ní ìpàgọ́ rẹ̀.
As a pastor, your first duty is in your first church.
Gẹ́gẹ́ bí ìkọ̀níjọ́ Ọlọ́run, ojúṣe àkọ́kọ́ ìjọ yẹ.
If you fail in that church, Apostle Paul said, how can you then be able to control the church of God?
Tó o bá ti kùnà níjọ yẹ, báwo ni wọ́n ṣe lè ṣe àkóso ìjọ ìkejì tó jẹ́ ìjọ Ọlọ́run?
Pay attention to your family.
Jẹ́ ẹgbọ́n tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ sí ìdílé rẹ̀.
They are hailing you, that is good outside.
Wọ́n kí ẹ níta pé bàbá dáadáa níta.
And when you come home, your children are afraid.
Ṣùgbọ́n nígbà tó o bá wọlé,
They look.
àwọn ọmọ rẹ wọ́n máa kọ̀ọ̀kan tó lè wojú rẹ.
The ceremony was attended by dignitaries and notable guests, including Chief Sonny Folorunsho Kuku, the Ogbeni Oja of Ijebuland, the Executive Chairman of Ijebu-Ode Local Government, Dare Alebiosu, and other respected ministers of God from Ijebu-Ode and environs. The esteemed guests congratulated the new bishop. While praising the celebrant for his spiritual leadership and dedication to the growth of the church, they urged him to see his new post as a call for more.
Should do away with covetousness and the things of the world. He should have more time of concentrating on the things of God alone, because that is the only thing that can take him higher and to the next level of his life. Being a very wonderful man of God in relating with other ministers of God. So he has the zeal and the ability in relating with other ministers and the community around him. He doesn't have that problem. I think he should keep the good work going. He should continue doing good and relating with them in good spirit of God.
When he attained the position of bishop, he should know everything about God and nothing else. He should have his humility. The humbleness he have had before must be double. And at the same time, create a position where everybody is going to be elevated through the word of God and every opportunity through the scripture and the word of God.
To be good and do the work of the ministry for which he has been now elected and consecrated.
In fact, the celebrant has been a wonderful father to me. He is indeed a great man, and I'm also happy to be one of his strongest disciples. He has been a great man to us. He teaches us the word of God. He teaches us the fear of God. In fact, he teaches us that God is always God in terms of problem, in terms of trial, that we should continue to follow the name of God.
A good man, that's why I'm here to celebrate him. So I wish him well, I wish him all the best. Agbára Ọlọ́run, Ọlọ́run á ṣeéṣe fún wọn.
Families and friends were definitely not left out in this significant event as they rejoiced with Bishop Oluwatosin and prayed for God's guidance in this new chapter.
He must be ready to serve, to give to the poor, to help the needy, help those in the church, do the work of God according to the will of God.
Just to be steadfast and keep on doing the work of God religiously. And I know that the Lord himself will never let him backslide.
Very respectful. He can respect even the beast.
Celebrant is a wonderful man. He's my co-chairman in Ijebu-Ode. We coordinate together Christian community in Ijebu-Ode. He's the current chairman of Ijebu-Ode South Chapter, and he has been doing well.
Calmness, coolness, someone who cares for others, who was just there. In some places, election can become another thing, but I think he believes that if the people want him, fine. Because I moved closer to him to ask him, this is what I'm here. He said, so it makes me to love him personally. You don't strive for position, for offices.
The long and short of the story is that he's a wonderful man. I met him just a few months ago, and he's been very wonderful. He's a giver, a helper, an indefatigable man.
Beaming with joy, Bishop Wasiu Oluwatosin and his wife, Pastor Mrs. Abiola Wasiu, expressed heartfelt gratitude to God and everyone who contributed one way or the other to the success of the ceremony. Reflecting on the journey so far, they acknowledged God's faithfulness in their lives.
To God be all the glory. I really want to appreciate God for this great moment, because this is what the Lord has done. We'll be happy and rejoice in it. He has done great and mighty things for us. That's the reason why we are appreciating him. I just want to thank God because God is God and he will always be God.
I feel very great. To God Almighty alone be all the glory.
I am so much happy. I never knew God would favor me this way. God has favored me greatly. And everything within me is saying, thank you, Jesus. And forever I shall remain grateful, because it's a glorious day. It's a marvelous day. This day I have dreamt it long ago. I have hoped for it. But I never knew this how cheap, comfortable and easy the Lord will bring to pass. And so I give God all the glory. Hallelujah. My darling wife, for being there for me. God owns all the glory. I want to greet my mother. She's Iyasuno of Namako Mosque by grace of God. But this woman never troubles me in serving my God. She is a mother, a one in a million. Our junior sisters, our siblings. I want to thank the Church of God as well, because the church actually and really rallied around me to show me love. There is no senior minister of God in the land that never attended today's ceremony. It shows they are really there for God and for me. I thank all of them, all of them. From my college, Apostolic Mandate College of Bishops and Apostles Worldwide, I say thank you to the prelate, Bishop Adeleke, National Bishop, National Coordinator, Bishop Eminike, the Ankoba College, and all ministers of God in the land. And I want to thank especially the Ogbeni Oja of Ijebuland, Chief Dr. Sonny Folorunsho Amos Kuku. Baba, because of this day, came down or cut his trip overseas church just to celebrate Christ in my life. He has done well. Dr. Aide is there, the Asiwaju Baba designate of the Ijebu-Ode South Chapter. This man of God is wonderful. And too many people of God to mention. I thank them. I appreciate them. I thank them for being there for me.
The two-in-one celebration was a tribute to Bishop Wasiu Oluwatosin's life and ministry as families, friends, and well-wishers joined the couple in the dancing floor.